Èyí tó gbà lákọ̀ọ́kọ́ kò lè gbé ẹ dọ́run. Ó dàbí mọ́tò. Ó repo sí mọ́tò, ó fẹ́ rìnrìn àjò. Epo tó rà sí mọ́tò, tó bá ti rìnrìn àjò tó lò bí 100 kìlómítà, epo yẹn ti lọ. O tún láti repo míì sínú táǹkì rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní ìrìn àjò wa nínú ayé. Oore ọ̀fẹ́ tó kọ́kọ́ gbà, ó gbà ẹ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ó wá máa gba oore ọ̀fẹ́ lójoojúmọ́. Ọ̀nà láti bọ́, láti mórí bọ́ nìyẹn o. Ipa ọ̀nà sígba oore ọ̀fẹ́ nínú ayé búburú tí a wà yìí. Máa lọ síbi tí oore ọ̀fẹ́ lójoojúmọ́. Wàá ka Bíbélì, wàá gbàdúrà, wàá fara rẹ lé Olúwa lọ́wọ́, á sì ràn ẹ́ lọ́wọ́, á mú ẹ dúró dópin. Tó o bá tí ì gba Jésù gbọ́, rẹra rẹ sílẹ̀. Ó nìkan ṣoṣo lẹni náà tí ó fẹ́ lóore ọ̀fẹ́ láti gbégbé ayé ìwà bí Ọlọ́run nínú ayé búburú tí a wà yìí. Rẹ́ra rẹ sílẹ̀. Ó lè gbégbé ayé ìwà bí Ọlọ́run nínú ayé búburú ìsinsìnyí. Tí Jésù ò bá fún ẹ lóore ọ̀fẹ́, ó lè, kò ṣeé ṣe. Mo gbàdúrà yìí pé ó lẹ́mìí ìrẹ̀lẹ̀. Mo gbàdúrà yìí pé ó gbà sọ́dọ̀ Jésù, ẹ tó máa fún ẹ lóore ọ̀fẹ́ yìí. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Sọ fún Olúwa.